Ọ̀pá ikú gbígbé kulẹ̀ nù fún mi lèmi ilẹ̀ mẹ́fà lè má wọ ọ̀tá rẹ lẹ́nu. Ẹtẹnu ní bàbá ẹsẹ̀ mi, ẹtẹnu bàbá ẹsẹ̀ mi. Ẹtẹnu ní bàbá ẹsẹ̀ mi o, ẹtẹnu bàbá ẹsẹ̀ mi. Gómìnà wọn igi àgbààgbà igi. Gómìnà wọn igi àgbààgbà igi. Gómìnà wọn igi àgbààgbà igi. Wọ́n ṣe bọ́ọ̀lù mi dálẹ̀ ní tí mo lọ. Ẹtẹnu bàbá ẹsẹ̀ mi. Àgbàsàgbọ̀rọ̀ ló mi dé. Pàtàkì. Èrò bá mi bí àbàsàdọ̀ ló mi dé. Ẹni àpètè pèrò àdọ́wọ́ ìdílé ìpele ló tún pélé sí. Pàtàkì. Lájí èkúté yìí ní pàtàkì. Olókìní lọ sájò bọ̀ ooo. Olókìní ti lọ sájò ó ti bọ̀ àti dúpẹ́. Ó bọ̀ ní. Àgbàsàgbọ̀rọ̀ ló mi dé. Agbódù lẹ́nu mi. Kẹ́kọ̀ọ́ kún kẹ̀kẹ́kẹ́ bí olójú ọkọ̀ wo. Kẹ́kọ̀ọ́ kún kẹ́kẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́. Kẹ́kọ̀ọ́ kún ní woro sí woro. Kẹ́kọ̀ọ́ kún kẹ́kẹ́kẹ́ bí olójú ọkọ̀ wo. Àyàrá yí ọkọ̀ wo lójó lójó. Ọkọ̀ wo lójó lójó. Ìgbà wo lè wòrò? Àwọn òun ló dòde. Ẹ̀bá mi kà lájà sùdíà olójó lójó. Alájà sùdíà. Ó gbà yìí ó gbà yẹ ó ti jáde pẹ̀lú wò ó. Wòrò sí wòrò. Ìgbé àgbòdù lẹ́nu mi. Ẹni bá ní kó kó aṣíwájú ẹ̀kú ọ̀rọ̀ bí ẹ̀kú onílé wá wó kó yóò balẹ̀ yóò balẹ̀ ní labalábá fi darí wọ̀ ọgbó. Ẹ bá mi kí kí n tó ètè mi. Ọmọ bíbí rẹ kò ṣe fowó rà kábíyì kò tó ká túnra rẹ̀ nìyí. Bẹ́ẹ̀ni kan wọ́n ṣòkòtò tó bá wọ́n kìjìbá àbájá ńlá lọ́dá. Gómìnà bí ó ayé ti dára jù ní tó yẹ ṣe. Bẹ́ẹ̀ni kan wọ́n ṣòkòtò tó bá wọ́n kìjìbá àbájá ńlá lọ́dá. Yé ojú wọn lọ oṣù ẹgbẹ́ wọn ẹgbẹ́ bàbá wọn ló ṣe. Ọ̀gá sọ̀rọ̀ ìdílé ojú wọn lọ oṣù ẹgbẹ́ wọn sẹ́.
Ẹgbẹ́ bàbá wọn ló ṣe.
Ìyí torí kú wọ́n ṣe ní tàkó lọ bàjẹ́ bàbá wọn. Olùdílé. Ìrí gbàgbọ́dù lẹ́nu mi káàkiri kiri. Ìrí torí kú wọ́n ṣe ní tàkó lọ bàjẹ́ bàbá wọn. Ìgbé ìwọ ti gòkè odò bàbára tó dá ó ti gòkè odò bàbára yéèyé ó ti gòkè odò. Sáìsọ́nà rẹ̀ ò Olúwa. Sáìsì òwe sáìsì ìgbé àìsọ́nà rẹ̀ ò Olúwa. Sáìsì o sáìsì. Bó bá ṣe fẹ́ borí sọ́dọ̀ Elédùmarè. Ìlú olùgbẹ́kọ̀ sọ́dọ̀ Elédùmarè.
You're watching Gboah TV. Kindly click on the subscribe button and the bell beside it so you get notified when we drop new videos. Thank you.
Ọlọ́dún ló wá pè mí. Ọmọ ìjọ sẹlẹ̀sà mímọ́ ráyí, látọ̀rọ̀ mímọ́ wá ní. Ọkọ̀ tí kò ní lórí màrí. Ọmọ ìjọ sẹlẹ̀sà mímọ́, látọ̀rọ̀ mímọ́ wá ní. Láyé làwọn ọ̀bàyọ̀, àwọn ọ̀bàyọ̀, àgbẹ̀ hallelujah. Fún mi lórí ẹni tó ọlọ́run fún tí a.
Ọmọ lórúkọ àgbà, ọmọ lè kú tó pọ̀ dandan, 17 December jẹ́ tí lọ. Rájí sálọ̀dọ́mọdé tó ń ṣe bí àgbàlagbà. Ọmọ fún mi sálọ̀dọ́mọdé tó ń ṣe bí àgbàlagbà. Ó ti lọ́wọ́ lọ́wọ́, ó kọ́lé mọ́lé, ó bí mọ́lé mọ́, ó tún ní mọ́tò rẹpẹtẹ. Gbogbo rere tó ṣe láyé ló ti bá wọn ṣe. Lónìí gígùn, dandan ní kó lúwa fún ẹ, ojú ọ̀rọ̀ abẹ́ láyé. Ọmọ ọlọ́pẹ́ kò ní sọ mí. Ọmọ ọlọ́pẹ́ ẹ̀kọ́ máa ń lẹ̀. Ọmọ ọlọ́pẹ́ kò wá sí i. Ọmọ ọlọ́pẹ́ ẹ̀kọ́ máa lẹ̀. Ọmọ ọlọ́pẹ́ kò wá lẹ̀. Abe, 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 abe. Ọmọ ọlọ́pẹ́ ẹ̀kọ́ máa lẹ̀. Tó bọ̀ ní. Ọmọ ọlọ́pẹ́ ọmọ ọlọ́pẹ́ yóò jẹ́. Bọ́lá tòun sọ pé jẹ́kọ̀ọ́ ọmọ ọlọ́pẹ́ yóò jẹ́ abasado ilé bọ́lá tòun sọ pé yé nítorí nítorí yé nítorí ṣùgbọ́n nítorí ṣùgbọ́n ọkùnrin yìí lè lóye obìnrin yìí lè lóye ọkùnrin yìí lè bá obìnrin yìí lè lóye. Yorùbá mi kú lè wọ́n mi o. Ọmọ màmá aládùá. Ọmọ aládùá tó mọ̀ mi. Ọmọ aládùá tó mọ̀ mi. Ọmọ orímọ̀ládé. Ọmọ orímọ̀ládé. Ọmọ orímọ̀ládé tó mọ̀ mi. Ọmọ orímọ̀ládé. Orí ìbùsẹ̀ tí Jésù. Ìlò ẹ̀dẹ̀ yìí. Tí bàbá aládùúrà kọ́. Bọ̀tà bá ṣe lóko, bóyá kúrò níbẹ̀. Olúlé fi pàpàtà. Èlùkù èlùkù lọ́yọ̀, ṣèwádìí lọ́yọ̀. Àbíkí lẹ́lẹ́lẹ́ lórí òtítọ́. Àbíkí lẹ́lẹ́lẹ́ lórí òtítọ́. Orúkọ Ọlọ́run àbí orúkọ rẹ̀ nígbà ó jẹ́. Àṣírí ayé. Orúkọ Ọlọ́run àbí orúkọ rẹ̀ nígbà ó jẹ́. Àṣírí ayé. Lórúkọ àwọn ọ̀run. Mo sọ́dà mi ooo. Mo sọ́dà yakabada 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 mi. Nàlẹ́ mi àti màmí onílù.
Bàjẹ́ mo fẹ́ gbẹ́ bí bàbú òkè yíyá alága jù mo fẹ́ tura. Ọlọ́run tó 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 tóbi, Ọlọ́run bá. Bóyá ayé ló sọ pé kò lè ní láyé. Ènìyàn ló sọ parí ẹ̀ òun lè ṣe lọ. Òbí ló sọ parí ẹ̀ òun lè ní túmọ̀. Kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ayé ló sọ pé kò lè ní láyé. Ènìyàn ló sọ parí ẹ̀ òun lè ní túmọ̀. Òbí ló sọ parí ẹ̀ òun lè ní túmọ̀. Kíyèsí Ọlọ́run bóyá ìyanu tí ó ṣẹlẹ̀ báwo ni tó bí òbí ayọ̀ tí ó ṣẹlẹ̀ báwo ni tó bí àdìjí ó sì tó parí bàbá ó ti rí mi ṣẹlẹ̀ ìgbé láì rí ìgbé láì tí tó ìyanu tí ó ṣẹlẹ̀ báwo ni tó bí òbí ayọ̀ tí ó ṣẹlẹ̀ báwo ni tó bí àdìjí ó sì tó parí bàbá ó ti rí mi ṣẹlẹ̀ ìgbé láì rí ìgbé láì rí ìyanu tí ó ṣẹlẹ̀ báwo ni tó bí òbí ayọ̀ tí ó ṣẹlẹ̀ báwo ni tó bí àdìjí ó sì tó parí bàbá ó torí mi ṣẹlẹ̀ ìgbé láì rí ìgbé bí àdìtíá ìyanu tí ó ṣẹlẹ̀ báwo ni tó bí òbí ayọ̀ tí ó ṣẹlẹ̀ báwo ni tó bí àdìjí ó sì tó parí bàbá ó torí mi ṣẹlẹ̀ ìgbé láì rí ìgbé bí àdìtí. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Ó ti mú mi gbàgbé gbogbo ìbànújẹ́ ìgbàgbọ́. Ó ti mú mi gbàgbé gbogbo ẹ̀ṣẹ̀. Ìbànújẹ́ ìgbàgbọ́. Yóò àṣewárẹ́ níṣẹ́ ló wà. Ọba tí màmá tó ń bọ̀. Àṣewárẹ́ níṣẹ́ ló wà. Ọba tí màmá tó ń bọ̀. Thank you.
Hi fans, my name is Shibale Collins. My name is Mr. Collins. I'm here for private screening of Woro Siworo and Ajase Elat.
Okay, my name is Bogunbe Ademola Solomon. I'm here for Woro Siworo and Aja Alsat.
Wow, this movie is not what I expect. Although I know Sumbo is one of the great filmmakers in the industry, but I didn't know it's going to give me something like this. But my fan, you love this movie when it's out. Try and watch it. Try your possible best to watch it. Don't let me say much about this movie, because when it's out, you know that this movie, no, it's one of the best in the industry.
Hello fans, don't sleep on it. You know when I say this thing is mwah, this movie is mwah. Woro si Woro and Seliat is one of the best movie. It can make you cool down whenever you are high. Sumbo, you do get ready for us. As you can know, Sumbo is not one of the filmmaker that can give you shit. This one's very dope. Can you listen and watch this movie? I love this movie.
Fan, bye for now. See you later.
I'm an artist on this private skinny. I will give you good music. You know I will powerful for you. Big shout out to my fans and shout out to the fans of Sumbo, Woro Si Woro, and Alija Celia is the best.
I love you all. Love you.
You know, keep watching this TV. I understand.